Yorùbá bọ̀, wọ́n ní òrìṣà jẹ́ ń pé méjì, obìnrin ò dénú. Bẹ́ẹ̀ náà ni ẹni tégún bá ń lépa kó máa rọ́jú, nítorí bó ṣe ń rẹ àwa ènìyàn, bẹ́ẹ̀ náà ló ń rẹ ará ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n á fẹ́ kó máa yé wa gẹ́gẹ́ bí oníkálukú wípé kò ní dáa ká jẹ́ ọ̀tá ara wa, ká máa lépa ara wa, torí nǹkan tó ń gbẹ̀yìn ẹ̀ ò dáa. Wọ́n ní ṣìkàṣìkà máa rántí ọ̀la, torí kò sí nǹkan tó bá ṣe sílẹ̀ báyìí, àbọ̀ abá ló máa ń dáa. Tó bá domi síwájú, wà á tẹlẹ̀ tútù. Kò sẹ́ni tó ń gbìn rẹsì tó máa wá kórè ẹ̀wà. Ó dá mi lójú pé gbogbo ìwà ọwọ́ oníkálukú wa òun ló máa já wa lọ́jọ́ tó bá dọjọ́ wájú, tó bá tiẹ̀ dọjọ́ ọdún alẹ́ wa láyé ń bí báyìí àti ní ọ̀run. Mo gbà á ládùúrà wípé gbogbo wa pátápátá làárẹ̀jọ́ rere jẹ́ o tàbá déwájú ẹni tó dá wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wa, àdẹ̀ ní wá àníjà yé àwọn ọmọ wa máa yé. Bẹ́ẹ̀ ni, torí ó ṣeé ṣe ká gẹ́gẹ́ bí òbí ká jẹ yé àwọn ọmọ wa máa yé tá bá ti fìwà burúkú, tá bá ti fi sílẹ̀ fáwọn ọmọ. Ẹ wo, èyí ni mo fi kí yín káàbọ̀ sórí ètò yín Bó Ṣe ń Lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ nípa tún ti dé, bẹ́ẹ̀ ni a tún ti dé bá ṣe ń dé. Ẹ tẹ́ bá ti ń rádọ́gba délẹ̀, kínú yín máa dùn ni. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ lórí inú ilé wa ni, bó ṣe ń lọ nínú ilé wa, bó ṣe ń lọ nínú ìbáṣepọ̀ ìfẹ́ láàárín ọkùnrin àtobìnrin, yálà wọ́n ti gbéyàwó àbí wọn ò tí ì gbéyàwó, láàárín òbí sáwọn ọmọ, láàárín olùbágbé síra wọn, láàárín ẹni tó kọ́lé àtẹni tó yálégbé lọ́wọ́ ẹ̀, yẹn láńlọ́ọ̀dì sí tẹ́nàǹtì, láàárín àwa tá jọ ń ṣiṣẹ́ àti lórí ọ̀nà. Bẹ́ẹ̀ ni nílé ayé, ìfẹ́ làkójá òfin. Kò sí nǹkan tá lè dá ṣe o. Wọ́n ní igi kan ò lè dá gbógbé. Bẹ́ẹ̀ ni, wọ́n lè sọ wípé búùṣù ni, wípé igbó níbẹ̀ yẹn, tó bá jẹ́gi kan ló wà níbẹ̀, ó túmọ̀ sí wípé a lè dálé ayé gbé, torí ìfẹ́ báyìí òun làkójá òfin. Ẹ wo èmi ọmọ yín náà, mo tún wà nínú ilé agbára lẹ́nìí, Tèmilolúwa Ẹ̀sán, ẹ ti mọ̀ tí gbogbo yín mọ̀ sí Àdógbàdé. Ẹ ṣeun. Ẹ wo, inú mi gan dùn láti rí yín. Mo mọ̀ pójú tí yín gan sẹ́lẹ̀ńkẹ́jọ. Ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi ò kì í fapá kan fò láyé. Tẹ bá ti rí Àdọ́gbadélẹ̀, ẹ máa retí ohùn lẹ́nu Dúdú Yẹmí. Ó yá, gbóhùn sókè.
Ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, ìbà Elédùmarè, ọba tó dá gbogbo wa sáyé, ọba tó tún máa wà òbìrìkìtì, ọba tó ń pọjọ́ kúdà tó tó ìbàrẹ̀ Elédùmarè àkìrìsóre. Èyí ni mo fi kí ẹ̀yin ará ilé káàbọ̀ pé ẹ kú déédé àsìkò yìí. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Láṣẹ Èdùmàrè, ibi tẹ́ ti ń rówó, tẹ́ fi ń rọrùn, tẹ́ fi ń wò wá, ọba òkè á máa fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹ wò ó, mo tún fi àsìkò yìí kí ẹ̀yin ará ilé, ẹ̀yin olólùfẹ́ wa, pé ẹ ṣé, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá. Gbogbo nǹkan tẹ́ fi ń ránṣẹ́ la fi lagúnkún ń rí. Láṣẹ Èdùmàrè, wọn ò ní fi ń ṣàwátì. Inú ilé yín kò ní dàrú, ọ̀dẹ̀dẹ̀ yín kò ní dàrú. Gbogbo tó mí àti tí ò mí, àṣẹ Èdùmàrè á bá wa fi ohun ìyanu sí i láṣẹ Èdùmàrè. Èyí iléeṣẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, orúkọ mi ò yí padà, èmi náà ní Pópóọlá Olúwafẹ́mi. Ẹ ṣáà mọ̀, Dúdú Yẹmí, ọmọ tí kò wẹ̀ tó ń dán. Ẹ wo, mi ò kí ń wẹ̀ ní gbogbo ìgbà àmọ́ mo máa ń dán.
le,
Dídán náà ni, ẹ ṣáà mọ̀, dídán náà ní gbogbo ìgbà. Mi tí ò fomi kọra rárá.
Èmi náà mọ̀, èmi náà mọ̀. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti gbọ́ lẹ́nu wọn ní ẹnu onípọ̀n báyìí la ti ń gbọ́ pọ̀n. Ẹ ti gbọ́ lẹ́nu ó lóun ò wẹ̀ Ṣé ojú ẹ̀ yìí jojú ẹni kò gbọ́dọ̀ fọ́ o.
rárá.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ gbọ́dọ̀ rojú ẹ̀ báyìí. Ẹ bá mi wojú ẹ̀ dáadáa, ó ti ní Dúdú Yẹmí, ọmọ tí kò wẹ̀ tó ń dán. Bẹ́ẹ̀ ni, ẹwẹ́ tí mo tún kí yín kú kalẹ̀ sórí ètò Bó Ṣe ń Lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́ lónìí. Gbogbo yín lẹ ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti ń sọ látẹ̀yìnwá, ti tó bí ọ̀sẹ̀ 2 tá ti mú ọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá, bó ṣe àwọn jàǹbá tó máa ń fà nínú ilé wa àti àǹfààní tó lè tibẹ̀ jáde fún wa. Á dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo ti sọ fún yín lórí ètò lénìí, ẹ̀yin náà lẹ́ni ká tún tẹ̀síwájú o lórí ọ̀rọ̀ yẹn. Ó ti mọ̀ ẹ́, ó ti yẹ kó yé yín pé gọ̀ǹgọ̀ aṣọ òtútù á tún lù. So mo á fẹ́ kẹ́ ẹ fìdí lága, mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa bẹ́tò yìí lọ, torí wọ́n ní ìbẹ̀rẹ̀ ò kì í ṣe oníṣẹ́ abẹ́ni tó bá forí tì í dópin. Ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ ètò yìí, mo á fẹ́ kẹ́ ẹ parí ẹ̀, kẹ́ bá wa kẹ́sẹ̀ tọ̀sẹ̀ yìí nílẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Ẹ kú kalẹ̀ lórí ètò Bó Ṣe ń Lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́. À ń bọ̀.
Ọmọ lọ́mọ yẹn o, àwọn máa ní àmọ́.
Wèrèlélé.
Ẹ káàbọ̀ padà ìyẹn ara lé lórí bó ṣe ń lọ náà ṣáà ni ẹ ṣáà ti mọ̀ bó ṣe ń lọ lètò ètò bó ṣe ń lọ. Ẹ wò, báwo ló ṣe ń lọ nílé yín? Báwo ló ṣe ń lọ lọ́dẹ̀dẹ̀ yín? Ẹ̀yin bàbá lọ́jà, ìyá lọ́jà, ẹ̀yin ọmọ ilé, ẹ̀yin bàbá ilé, ẹ̀yin ayálégbé àti onílé, báwo ló ṣe ń lọ láàrin ọkùnrin àti obìnrin? Ẹ jẹ́ ká mọ̀ bó ṣe ń lọ nílé yín, torí bó ṣe ń lọ ó ṣe kókó ní àwùjọ àwa ènìyàn. Ẹ má fi nǹkan tó ń ṣe yín, ẹ má bò mára. Gbogbo tó bá ń ṣe yín ni kẹ́ ẹ jẹ́ ká ẹ sọ síta. Tẹ́ ẹ bá sọ síta yín gan máa wò ó pé àlàáfíà dé bá ayé yín. Lórí ètò lénìí, Bádọ́gba délẹ̀ ṣe sọ pé gangan aṣọ ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa bá wa ká lọ. Mo máa ń sọ ní gbogbo ìgbà pé ètò yìí kò sí fún ọmọdé o, fún àgbàlagbà láti ọmọ ọdún 18 òun ló wà fún ọ. Tọmọdé bá wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ètò lè kókó lọ. Ṣó ti yé yín? Ẹ lé kó kúrò bẹ́ẹ̀ pé wá bí ṣeré lọ. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà tẹ wà ń bí, ẹ tètè wá nǹkan fìdílé, torí àwa àti dé báyìí, Dúdú Yẹmí àtàdọ́gbadélẹ̀ á wà níbí fún yín.
Bẹ́ẹ̀ni, tó tiẹ̀ wá rí Dúdú Yẹmí, wàá sọ ìtumọ̀ bó ṣe àdọ́gbadélẹ̀.
Gbogbo ẹ̀ pé ní.
Ẹ̀wọ̀n kó tún bá mi fa, ó tún fata sí, ó fi yẹ̀ dùn.
Ó pé síbẹ̀.
Àdọ́gbadélẹ̀ dán torí Ọlọ́run bá mi fà mí sí.
Àmì. Ah. Ooo.
Oh my God. Ẹ̀mí gbé wá. Ẹ̀mí gbé wá.
Gbogbo ẹ̀ ṣá pè síbẹ̀ ni.
Ẹ̀mí gbé wá. Ẹ̀mí ti gbé wá fún ẹ
lọ́wọ́. Gbogbo ẹ̀ pé síbẹ̀ ṣá mọ̀, ó pé ó kú síbẹ̀.
Ṣó tiẹ̀ wá rí, ó yẹ kẹ́mi yẹn gbé wá fún ẹ, torí ohun tó fi bẹ̀rẹ̀ ètò lónìí, ó dàbẹ́ ní pé ẹ̀mí sọ̀kalẹ̀ wá sínú ilé agbára ni. Ó sọ̀kalẹ̀ wá. Ẹ̀yin ará ilé, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé gọ̀ǹgọ̀ aṣọ kútùkù á wu. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ètò yìí a ní ọ̀pọ̀lọpọ̀ abala. Ìbẹ̀rẹ̀ ètò yìí ọgbọ́n, àárín ètò yìí ọgbọ́n, òpin ètò yìí pàápàá jùlọ ọgbọ́n náà ni. Kò sí ìtẹ̀lé ṣàdànù nínú ètò bó ṣe ń lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́. Nítorí náà a máa mú àwọn abala yẹn lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀. Ká tó tẹ̀síwájú nínú àwọn lórí ètò, ó ní abala ìrírí tá máa kọ́ yà sí. Ṣé wá rí abala ìrírí tèní? Ẹ rí i pé láti bí ọ̀sẹ̀ 2 sí 3 báyìí, àwọn ọkùnrin ló máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Ọmọkùnrin eléyìí tí ẹ̀ dídì pè mí ni, ó dìídì pè mí. Mo dẹ̀ mọ̀ pé wọn náà wò mí lọ́wọ́lọ́wọ́ níbikíbi tó bá wà báyìí. Inú mi dẹ̀ dùn wípé mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tiẹ̀ wò ó pé ah, Àdọ́gbadélẹ̀, Dúdú Yẹmí, ah, inú mi dùn sí yín bẹ́ ṣe ń bá wa ṣètò yìí, ẹ̀ ń tó lé, ẹ̀ dẹ̀ ń gba ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún wa. Mo á ń dúpẹ́ lọ́wọ́ yín, mò ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ẹ̀ lágbára aláwòrábí, ẹ̀yin la ó máa bá, àwa gangan lẹ́ ó máa rí, torí tí yín náà la ṣe wà níbí. Ọkùnrin tó tún wá pè wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa tó ń pè wá lórí ọ̀rọ̀ inú ilé yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé àṣírí ni o, mọ̀sínú mọ̀síkùn láàrin wa, kò sẹ́ni tó fẹ́ dárúkọ yín lórí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni, òun náà ládẹ̀ ṣe máa ń ké tantan wípé ẹ má gbé nǹkan sínú, ẹ bá wa sọ. Tẹ́ bá bẹ́ẹ̀ lòmíì sọ, olóyìnbó bọ̀ wọ́n ní a problem shared is a problem solved. Tí ò bá solve pátápátá, á solve díẹ̀. Ó túmọ̀ sí wípé wàhálà tó bá jẹ́ wípé ó bá yàn kan sọ, báyàn sọ, bánú ẹ wọ́n ní bánú sọ má bẹ́ẹ̀ sọ, ṣùgbọ́n ènìyàn tó lọ́n bá fi sí ẹlẹ́gbẹ̀ẹ́ láti ṣolùrànlọ́wọ́ fún ẹ bá sọ, bí ò tiẹ̀ bẹ́ẹ̀ yanjú wàhálà náà pátápátá, ẹ̀yin méjèèjì ẹ jọ sowọ́pọ̀. Ọ̀rọ̀ ìwé mímọ́ gan sọ pé àwọn méjì, wọ́n ní èèyàn kan máa lé ọgọ́rùn-ún wàhálà lọ, ṣùgbọ́n èèyàn méjì á lé 100,000. Ẹ wò yàtọ̀ tó wà láàárín ẹ̀. Ẹ wá yàn kẹfìnú tán. Tẹ́ ẹ bá lè finú tán ẹnìkankan láyìíká, ẹ padọ́gbadélẹ̀, ẹ pè Dúdúyẹmí, torí tiyín la ṣe wà níbí. Ọmọkùnrin tó pè mí yìí, wọ́n ní ìrírí làgbà ohun gbogbo ní ayé, òun lolùkọ́ àgbà. Ọmọkùnrin yìí ní òun jẹ́ ọmọ 60 ọdún, ìyẹn 60, 60.
30 years. 60 years.
Wọ́n ní ọmọ 60 ọdún ni àwọn. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé àárọ̀ ọjọ́ ayé àwọn, ìyàwó táwọn fẹ́, Àwọn fẹ́ bíi wọ́n jọ fẹ́ra wọn láàrin bíi 20
Ogún ọdún.
20 ọdún. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí wípé láàrin kan ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ tó di wípé ọmọbìnrin yẹn di aláǹgànná.
Kí àwọn kí.
Wọ́n ní àwọn wò ó wò ó wò ó wò ó, àwọn dùn ún wípé lóòótọ́ ọmọbìnrin yìí ó bí ọmọ méjì fáwọn, wípé ibi táwọn ti dùn ún dùn ún dùn ún, nígbà tó yá òjò Ọlọ́run ní pè. Ó ní nígbà tó tó bí ọdún 5 sí bí ọdún kò tọ́dún márùn, ó ní kó tó tó bí ọdún 5 lòun ti fẹ́ yàwó mi. Ó ní ṣùgbọ́n kóun tó fẹ́ yàwó mi làwọn èèyàn ti sọ fún un pé kóun tiẹ̀ fún ẹlòmíì torí àwọn ọmọ, pé torí ojú ọmọ pọ́n ó pọ́n àwọn díẹ̀. Kí má ṣáà fa ọ̀rọ̀ gùn, wọ́n ní ìgbà táwọn tún fẹ́ ìyàwó ẹlẹ́ẹ̀kejì kò má dúró lọ́ọ̀dẹ̀ àwọn fún ọ, kò pé káwọ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, kò pọ́dún 10 tó fi di wípé òun náà bẹ̀rẹ̀ sí ní ọdún 10, wọ́n tẹ̀ ní kò pọ́dún 5 tó fi di pé òun náà tún bẹ̀rẹ̀ àágànná. Ó ní àwọn òye kò yẹ káwọn wípé ọ̀rọ̀ yìí àwọn gbé sínú nípa àwọn ti gba ọ̀pọ̀lọpọ̀ orúkọ. Ipò oríṣiríṣi nǹkan náà ń pè àwọn ládùúgbò wọn lóríṣiríṣi, ipa àwọn ọmọ àwọn gan pàápàá wọn ń sá fáwọn. Ipe ibi tó burú sí àwọn ọmọ àwọn ò kì í fẹ́ rí àwọn. Ó ní obìnrin kejì táwọn tún fi wá fi ṣèyàwó, ibẹ̀ la ṣe mọ́ àwọn o, pé torí wọn ẹ̀yìn ìgbà tó dùúdùúdù ẹlẹ́ẹ̀kejì náà tún ṣe bí alákọ̀ọ́kọ́. Ẹ̀yin aráalé, àmà ní rí dààmú láyé o, àní gborúkọ burúkú. Ẹ wò ó, ojú burúkú ò ní rí wa, ọwọ́ ayé ò sì ní ká wa. Ẹ wò ó, ọmọkùnrin yìí ó ní bọ́rọ̀ ń ṣe jẹ́ lẹ́lẹ́ẹ̀kejì nìyẹn o. Ó nígbà tó wá di wípé ẹbí kọ̀ọ̀hún, ará kọ̀ọ̀hún, torí gbogbo èèyàn ló ń sáré káàkiri tó ń wò pé kí ló lè máa ṣẹlẹ̀ gan-an. Ẹ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀, ó lóun tún rò ó pé torí ńgbà tóun ò léèyàn, òun wò pé bóyá kóun tún fẹ́ yàwó mi, ṣùgbọ́n òun tún wá wojú orí òun, àwọn wò ó pé lẹ́yìn 60 ọdún kí làwọn fẹ́ gbé ṣe. Ipe bẹ́ẹ̀ nípa àwọn ń dájà ayé ni, ipe ó ti dá àárẹ̀ sáwọn lára débi pé àwọn mọtí, kò sí àṣà táwọn ò kì í dá mọ́. Nígbà tó jẹ́ pé àwọn lọ́mọ ṣùgbọ́n àwọn dàbí ẹni tí ò lọ́mọ ni, kò sẹ́ni tó gbà wọ́n gbọ́ pé àwọn ò ṣe oògùn owó àbóhùn àwọn ò ṣe nǹkan burúkú. Wọ́n ní kí n jọ wípé àwọn máa ń wo ètò yìí lóòrèkóòrè. Mo mọ̀ pé ń wò mí lọ́wọ́lọ́wọ́ o, wípé àwọn dẹ̀ wò ó pé tó káwọn tiẹ̀ fọ̀rọ̀ yìí lọ̀ wá. Mo ti sọ fún wọn, mo ní àwọn ò ń dárúkọ lórí ètò, ṣùgbọ́n ibikíbi tán bá mọ̀ tán bá wà, àwọn fúnra wọn gan mọ̀ pé ọ̀rọ̀ wọn là ń sọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n a máa ń ranra wa lọ́wọ́ ni. Mo ti ṣèlérí fún wọn pé tán bá fẹ́ rí àwọn onímọ̀ ìjìnlẹ̀ tó lè ràn wọ́n lọ́wọ́, àwọn counselors tó lóyìnbó ń pè ní counselors, onímọ̀ ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ ìfẹ́, ọ̀rọ̀ ìgbéyàwó, marriage counselors, a ṣeé ṣe à á ṣe ètò bọ́n ṣe máa rí wọn. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, Dúdúyẹmí, báwo ni ká ṣe sọ?
Yorùbá bọ̀ wọ́n ló wọ́n ní ó bu só sí ni lẹ́nu, ó sọ sí ni lẹ́nu, ó
buyọ̀ sí.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ wà ńlẹ̀ lóòótọ́, ọ̀rọ̀ Ládọ́gbadé lè sọ sílẹ̀ yìí. Mo nígbàgbọ́ wípé èmi àti ẹ̀yin àti èmi àti Adọ́gbadélé náà lájọ máa yanjú ẹ̀. A máa sọ ètò yìí, Ọlọ́run á dẹ̀ fún wa sọ. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ṣe kókó. Wọ́n ní ó tóbi, àmọ́ níwájú Ọlọ́run ohun gbogbo di ṣíṣe. Àkọ́kọ́ náà, ìwọ arákùnrin yìí, tẹ bá wà ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ wà báyìí lọ́wọ́lọ́wọ́, ẹ kọ́kọ́ máa dúpẹ́ fún ẹlẹ́dàá yín pé ó tiẹ̀ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yìí síta. Bẹ́ẹ̀ yẹn sọ síta yìí, mo nígbàgbọ́ pé nǹkan kan tún kúrò nínú, ó yọ kúrò ní àgọ́ ara yín. Nǹkan tẹ́ rò wípé ó ń da ìrìn àjò yín láàmú tó jẹ́ kí ìrìn àjò yín kó tẹ̀síwájú, àmọ́ bẹ́ẹ̀ yẹn sọ síta yìí lórí bó ṣe ń lọ yìí, mo nígbàgbọ́ pé gbogbo tó jẹ́ òkè ìṣòro yín ó ti di pẹ̀tẹ́lẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ni pé alákọ̀ọ́kọ́ wọ́n ní pẹ̀bẹ̀, ìkejì pẹ̀bẹ̀.
Èmi ò bá rọ arákùnrin yìí pé ọjọ́ orí tó tiẹ̀ wà yìí, mi ò kò sí nǹkan tó fẹ́ fìyàwó ṣe. Tá bá ní kí ọmọ bàbá 60 lọ fẹ́yàwó, ọmọ wo lọ tó fẹ́ bí tó máa dàbí èyí tó ti wà nílẹ̀
tẹ́lẹ̀?
Ọmọ wo la fẹ́ bí nísì tó máa dàgbà, tó máa sáré dàgbà pẹ̀lú èyí tó wà nílẹ̀? Nǹkan tí mi ò bá wò ni pé kó tètè, bóyá orí àdúrà náà ni gbogbo nǹkan. Ọ̀rọ̀ ẹ̀ tó di pé ó dà pé ó lójú, ó dojúrú yìí, ìgbà tó kọ́kọ́ rí bẹ̀ lákọ̀ọ́kọ́, mi ò bá ti tètè tẹra mọ́ àdúrà kó tó di pé ó fẹ́ ẹlẹ́ẹ̀kejì. Àmọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ rí, èèyàn wá rò wípé nǹkan tó ṣẹlẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, àwọn èèyàn kí tètè, wọn kí tètè mú fura sí pé nǹkan tó ń ṣe mí yìí, jẹ́ kí n tètè fura sí i, tàbí kí ni mo lè ṣe sí i. Tí kò bá ṣe pé kejì délẹ̀ nísìn, òun ló tó mọ̀ lọ́rùn. Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, à ń sọ̀rọ̀ lọ lórí ìrírí yìí. Ẹ wò ó, mo ti sọ wípé ẹ jókòó, kẹ́ ẹ fìdílé àga dáadáa, ẹ má jókòó lórí nǹkan tó máa gbé yín ṣubú o, torí Adọ́gbadélé àti Dúyẹmí, ọ̀rọ̀ ń bọ̀. Ẹ wò, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ, à ń bọ̀.
Ẹ káwọ́ padà sórí ètò yín bó ṣe ń lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́. Bẹ́ẹ̀ ni a sọ fún yín pé lónìí gangan aṣọ kùtùkù àwò fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ tí ìpàdánù púpọ̀ ju ẹ sì bá wa lóní kòǹgẹ́ náà ni. A kàn ń sọ̀rọ̀ nípa àti lọ sábàlá ìrírí, à ń sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n wa kan tó jẹ́ wípé wọ́n ní ìṣòro díẹ̀, kò dẹ̀ sí ìṣòro tó tóbi tóbi níwájú Ọlọ́run tí ò ṣe tí ò lè di pẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyàwó àkọ́kọ́ táwọn fẹ́ tó ti tó bí 30 ọdún táwọn ti fẹ́, lójijì ó lágànná. Lẹ́yìn àgànná yẹn, ó jọ Ọlọ́run ní pé ńgbà tán dùdùdùdùdù, ọmọbìnrin yẹn dẹ̀ bímọ méjì fún wọn. Ńgbà tó ṣe díẹ̀ sí, wọ́n tún fẹ́ yàwó míì. Nígbà tó máa fẹ́ yàwó míì, ìyẹn náà tún ṣe bó ṣe rí. Wọ́n wá ní tò látìgbà tí ìyẹn ti ṣẹlẹ̀ lọ́n ti kó àwọn ọmọ àwọn jìnnà sáwọn, àwọn ọmọ wọn ń wá wọn. Gbogbo èèyàn ló rò pé bóyá àwọn fúnra wọn gan lọ́wọ́ kan, ọwọ́ wọn ò mọ́, tó dẹ̀ jẹ́ wípé ara ti kọ̀ wọ́n sílẹ̀, ẹbí kọ̀ wọ́n sílẹ̀, gbogbo èèyàn ló ti sá fún wọn. Ó wá di pé àwọn bẹ̀rẹ̀ sí ní mọtí, wọ́n ń gbégbé ayé tí ò yẹ kán gbé. Wọ́n dẹ̀ láwọn ti tó bí ọmọ 60 ọdún. Wọ́n ló wá wù wọ́n lọ́kàn, àwọn ò lè máa gbégbé ayé wọn báyìí, àwọn ti gbé sínú látọjọ́ ẹ̀, àwọn kàn ní káwọn pè wá lórí ètò wípé ó wù wọ́n káwọn tún fẹ́ ìyàwó mi, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n ká gbà wọ́n sílẹ̀. Tó ó dọwọ́ yín o, ó dọwọ́ gbogbo wa, ó dọwọ́ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni Dúdúyẹmí.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin ará lé, ọ̀rọ̀ tá à ń sọ lọ lórí abala ìrírí náà la ṣì wà. Ọmọkùnrin yìí ni bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan pé ọmọkùnrin yìí ni pé kó má wulẹ̀ márì, kó tẹ̀ fi rẹ̀, kó mú àwọn ọmọ ẹ̀ dání, kó tọ́jú wọn pé bó ṣe tọ́ gẹ́gẹ́ bí bàbá ṣe ń tọ́jú ọmọ. Àti wípé tó bá rò wípé àwọn èèyàn ti rò wípé à ó ṣògùn owó ni, tàbí owó tó ń ṣe ló ń fa gbogbo ìwàhálà ìdààmú sínú ayé àwọn ìyàwó tó bá fẹ́, má rò bẹ́ẹ̀ o. Má jẹ́ kí àwọn èèyàn kó sọ ẹ́ di kó mú ẹ ṣe Ọlọ́run. Gbogbo nǹkan tó bá dé bá ẹ̀dá láyé, ó ní Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run ò kì í ṣe bí lóòótọ́ àgbà, àmọ́ gbogbo ẹ̀dá ènìyàn tí nǹkan bá dé bá, kó má sọ Ọlọ́run nù. Àkọ́kọ́ ni pé kó wá àwọn tó mọ Ọlọ́run, tó nígbàgbọ́ nínú Ọlọ́run, kó wá wọn lọ, kó túpọ̀ pẹpẹ ọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ fáwọn, kó dá gbogbo ìrìn àjò ẹ̀, kó dà lé àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Mo nígbàgbọ́ pé ohun tó bá ní kó ṣe, bóyá wọ́n ní kó gbàwẹ̀ ni, bóyá wọ́n ní kó lọ sórí òkè kó lọ ṣàdúrà ni, mo nígbàgbọ́ tó bá ń ṣe eléyìí, àwọn wàhálà ìdààmú á kúrò. Torí tá a bá tún ní kó lọ fẹ́yàwó mi, lóòótọ́ pẹ̀lú ìgbàgbọ́ Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Tó bá rò pé òun ò lè mára dúró, tó bá fẹ́ fẹ́yàwó mi, ó lè fẹ́yàwó mi àgbà. Àmọ́ kó tó di pé ó máa fẹ́ ìyàwó mi, kó lọ sí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ní tó Ọlọ́run mọ̀ pé tó mọ̀ pé Ọlọ́run ń lò lójú méjèèjì, kí wọ́n kán lè bá ẹ wá àtúnṣe sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn ẹbí tó kù ẹ́ àtàrà tó kù ẹ́, tí gbogbo nǹkan yìí tó fi dàrú, tí gbogbo ẹ fi tí ò fi lójútùú, mo nígbàgbọ́ pé tó bá ṣe ohun tí àwọn tó ní ẹ̀mí Ọlọ́run nínú ní kò ṣe, àwọn ẹbí tó kù ẹ́ wọ́n á wá ẹ̀, Wọ́n á bẹ́ẹ̀, wọ́n á sọ fún pé àwọn gan lẹ́ẹ̀kan dúró fún ẹ pé kí ni àtúnṣe tá a lè ṣe sí i.
Dúdúyẹmí, ọ̀rọ̀ ò ní tán lẹ́nu ẹ, ò ní sọ̀rọ̀ tán.
Àmì àṣẹ Èdùmàrè.
Láṣẹ Èdùmàrè. Ìwọ ọmọkùnrin níbikíbi tó bá wà, mo mọ̀ wípé inú yín gbọgbẹ́ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí Dúdúyẹmí ṣe sọ. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, mo dẹ̀ ti sọ fún wa, àwa ni kọ́kọ́ la máa dá sí, àbí Dúdúyẹmí?
Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin aráalé, ẹ máa bá wa dá sí.
ó di dandan.
Kò ní jẹ́ lẹ́nu wa nìkan o. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ sà. Wọ́n ní àrírú eléyìí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
A fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
Tẹ́yìn fún ara yín bá mọ̀ wípé ọwọ́ yín mọ́, mo ti sọ fún yín tẹ́lẹ̀, mo bí yín, mo ní sà, ṣọ́wọ́ yín mọ́ gan. Tó bá jẹ́ lọ́kàn yín fúnra ara yín, ẹ mọ̀ wípé ọmọ yín mọ́. Kò máa sẹ́lòmíì tó lè ṣàfihàn yín gedegbe pé tó funfun nẹ́nẹ́ lọ́wọ́ yín jọ lọ́wọ́n ọba o. Ẹ wá di àmùrè àdúrà yín, ẹ di Ọlọ́run yẹn mú ṣíṣín. Ọlọ́run ò ń dójú àdúrà tì yan. Lẹ́yìn ìgbà tẹ́yìn bá wọlé àdúrà, kẹ́ wọlé àdúrà lórí ọ̀rọ̀ yìí, torí gẹ́gẹ́ bí Dúdúyẹmí ṣe sọ, tẹ́ bá ní kẹ́ lọ fẹ́ yàwó mi nísìn, ìkíní pẹ̀bẹ́, ìkejì pẹ̀bẹ́, wọ́n ń kà á fún yín o. Torí ilẹ̀ Yorùbá ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ní gbogbo wa ti wá àdẹ̀mọ̀túmọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mi wá fẹ́ kẹ́ ẹ gbé ìrònú sọ́kàn.
Bẹ́ẹ̀ ni,
Ọtí tẹ́ ẹ mu, òun kọ́ ló máa ṣe yín láǹfààní, òun kọ́ ló máa gbé wàhálà yẹn kúrò.
rárá o.
Sìgá àbóhunkóhun tẹ́ ẹ bá máa mú, ohun egbòogi olóró, ìyẹn kọ́ ló máa dán tán ìṣòro yín o. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ wá kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Mo fẹ́ láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ẹ wọ ìjàkadì àdúrà, kẹ wá sunkún sọ́lọ́run lọ́rùn pé Olúwa, ibikíbi tẹ́lẹ̀ bá ti wá, ẹni tó bá wà nínú òkùnkùn ta fàtínù mọ́lẹ̀ nínú ayé mi, Olúwa bá mi fọwọ́ àdúrà dá dúró, jẹ́wọ́ agbára ẹ nínú ayé mi, jẹ́ kó mọ̀ wípé wọ́n kọ́ ló dá mi, àwọn kọ́. Mo wá fẹ́ kẹ́ ẹ kún fọ́pọ̀lọpọ̀ àdúrà. Lẹ́yìn náà, gẹ́gẹ́ bí Dúdúyẹmí ṣe sọ, ẹ tọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run lọ, kán bá yín, káwọn náà bá yín fọwọ́sowọ́pọ̀ lórí àdúrà. Múdẹ́mọ̀ ó lóun ò kì í ṣe ọba aláṣetì, ó máa ṣeṣẹ́ yín láṣẹ pé gbogbo nǹkan tó gbogbo bí títà bàtà ti ń ta yín lẹ́sẹ̀ pátápátá lolúwa bòróró ìtura sí.
Àmín,
Ibi táwọn ọmọ yín bá wà gan, ọkàn yín á fà wọ́n, wọn á wà yín wá láṣẹ Èdùmàrè.
àmín,
Olóyìnbó ní the Lord will vindicate you. Ọlọ́run á jẹ́ kí gbogbo ayé á fi àṣírí yín hàn sáyé báyìí wípé tó lóòótọ́ lóòótọ́ ẹ̀ mọ́wọ́ ẹ̀ mẹsẹ̀ lágbára láòrà bí bẹ́ẹ̀ ló máa rí.
ẹ̀mẹ́sẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́ ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí ọ̀rọ̀ yìí, ẹ pè wá, ẹ bá wa dá sí i. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí abala ìrírí.
Bẹ́ẹ̀ ni,
Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lórí ètò. À ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá. Ṣe rí agbami ta fẹ́ bọ́ sí yìí, ibi tá ti máa ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ni. Tádé máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá máa fi ń kọ́gbọ́n kọ́ra wa lọ́gbọ́n. Ẹ̀ ọmọdé ara wa àá fi máa kọ́ra wa lọ́gbọ́n. Ẹ jọ̀ọ́, bó bá ṣàṣe bọ́ sí yín lára, ẹ bá mi gbà bẹ́ẹ̀, ẹ má bínú.
bẹ́ẹ̀ ni,
Ọgbọ́n díẹ̀díẹ̀ tẹ́ bá rí mú, ẹ jọ̀ọ́ ẹ bá mi mú lò, ẹ fi sọ́wọ́ òsì yín.
bẹ́ẹ̀ ni.
À ń sọ̀rọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá, àwọn jàǹbá tó máa ń ṣe nínú ìdílé wa, nínú ìgbéyàwó, àtàwọn àǹfààní tó máa ń ṣe nínú ìgbéyàwó. Àwọn ọ̀nà wo la lè gbà lò ó tó jẹ́ wípé ó máa ṣègbéyàwó wa láǹfààní, tó máa máa mú wa súnmọ́ra wa sí, tí ì ṣe pé bóyá ó máa tú wa ká? Dúdúyẹmí.
Ẹ̀yin aráalé, bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lórí ẹ̀rọ ayárabíàṣá yìí a ti ń sọ bọ̀, ó ti pé bí ọ̀sẹ̀ mélòó kan. Àmọ́ mo nígbàgbọ́ pé lénìí yìí, àǹfààní tó wà nínú ẹ̀ ẹ máa jẹ́.
Àmì o,
Èmi àti yín a máa jẹ̀gbádùn ẹ̀.
ó yá, já wọn sí.
Ìgbádùn olóyin.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí kọjá oyin o. Ìfà ó ibi tó dùn dé mi ò lè sọ.
Òye òye òye, já gbọ́, já gbọ́.
Kí n já.
Ó kàn jẹ́ ká gbọ́ ohun ẹ̀ ní ò já gbọ́.
Ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé àǹfààní ṣe pàtàkì lórí ẹ̀rọ ayárabíàṣá. Àǹfààní tó wà ń bẹ̀ ó pọ̀ jaburata. Débi pé àwọn ibi tí a bá mẹ́nu bà, mo nígbàgbọ́ pé èyí náà sáré, ẹ máa sáré kó jẹ rush rush ni. Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀, ó ṣe pàtàkì, bẹ́ẹ̀ ló ṣe kókó. Àkọ́kọ́ ná, ẹ jẹ́ ká wò ó bí àwọn obìnrin, gẹ́gẹ́ bí obìnrin, àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ bó ṣe ń ṣe oúnjẹ. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ oúnjẹ sè tó wò ó pé báwo lòun ṣe lè sáré ṣe kinní yìí báyìí.
Àmọ́ lórí ẹ̀rọ ayárabíàṣá, tó bá sáré tẹ̀ pé báwo ni mo ṣe lè dáná yìí, bóyá ẹ fẹ́ ṣe rice ni, báwo mo ṣe lè ṣe rice, ó máa gbé bẹ́ẹ̀ ṣe lè ṣe pátápátá, á gbé wá fún yín. Àǹfààní yẹn tún lè ẹ lè sáré sáré jí pé kí n sáré wò pé ọkọ mi, nǹkan báyìí ló ní kí n ṣe lónìí o. Yálà bí o tiẹ̀ mọ̀ ò mọ̀ ọ́ ṣe, o ò tiẹ̀ rírí, bóyá ńgbà tó wà ní àwọn ọ̀dọ̀ àwọn ìyá àti bàbá, wọn ò tiẹ̀ ṣe rí, àmọ́ tó wọ ọkọ jẹ láti jẹ ni, o ò fẹ́ kó lọ kó bí a kó wò ta, kó fẹ́ kó sáré kó lọ jẹ́ níta, o dẹ̀ o fẹ́ kí kó fẹ́ múnú ẹ̀ dùn pẹ̀lú nǹkan yẹn, ó lè wò lérò ẹ̀rọ.
Òyìnbó tiẹ̀ ní hungry man is an angry man.
Ó ní agbára.
Ọkùnrin ò finú wọn ṣeré.
Wọ́n fi ṣeré o. Níbi tó lè dé tí ọkùnrin mi wà pé tí ò bá tí ì jẹun, ara ò ní balẹ̀. Tó bá dé tí ò bá ti bóúnjẹ, ara á máa gbọ̀n ni.
Wọn tiẹ̀ finú wọn ṣeré.
Àtọ̀ wọn ṣe kódà ọkùnrin pẹ̀lú oúnjẹ ni. Ẹ má bínú ẹ̀yin ọkùnrin tó bá ń bọ̀ wá nínú ilé, àmọ́ àǹfààní tó pọ̀ lórí ẹ̀ òun lórí oúnjẹ ó pọ̀ jaburata.
Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin aráalé, ẹ̀yin obìnrin pàápàá jùlọ, Dúdúyẹmí ti jẹ́ kó yé yín wípé mi ò fẹ́ gbọ́ mi ò mú oúnjẹ sè, báwo mo ṣe máa ṣe ná? Ẹ̀rọ ayárabíàṣá ẹjọ́ Facebook nìkan kọ́ ló wà fún. Kẹ máa rojọ́ ẹlẹ́jọ́, kẹ máa ṣoríṣiríṣi, ìyẹn nìkan kọ́ ló wà fún. Ẹ lọ sórí ẹ̀rọ ayárabíàṣá, kẹ ẹ wádìí báwo ni mo ṣe lè sóúnjẹ yìí, báwo ni mo ṣe lè múnú, pàápàá jùlọ kò tiẹ̀ dìgbà tó o bá mú oúnjẹ sè. Tó bá jẹ́ pé o mú oúnjẹ sè gan, ìwọ dọ́kọ̀ ẹ wò, ẹ̀wọ̀n ọkùnrin tẹ̀ ń wò yìí, wọ́n nífẹ̀ẹ́ oríṣiríṣi nǹkan tó lóyìnbó pè ní varieties. Wọ́n ń fi ẹ wò kọ́ rí yín ní funfun lẹ́nìí, kọ́ rí yín ní pupa lọ́la, ó máa ń dùn mọ́ wọn nínú. Ẹ wò ó, ká tó máa tẹ̀síwájú lórí ètò, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọ̀rọ̀ pọ̀ lórí nǹkan tá a fẹ́ tá a mẹ́nu bà yìí. Ẹ tá a bá padà dé látòkè lọ́hùn, ẹ̀yin náà mọ̀, a ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀, à ń bọ̀.
Ó yá o, ijó ti yá. Ó yá o, gbẹ̀du ti dé. Ṣèyí ṣèyí ṣòdì mú. Ọ̀rẹ́ mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. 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 Táyé bá ń fẹ́, kó rọra jáyé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Ọ̀rẹ́ mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pàdé mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. I've been working for a very long time. I've been searching for a very long time. Experience in life is your best teacher. Trust in God is your best answer. Glory be to God in my journey of life. Glory to Jehovah in my journey of life. This life is hard oh, Bàbá gbé mi sókè. Bàbá mo ṣọpẹ́ o, ọwọ́ mi lókè o. Ọ̀rẹ́ mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. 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 Táyé bá ń fẹ́, kó rọra jáyé o, ayé ò fẹ́ ní fọ́rọ̀, àforí ẹni. Ọ̀rẹ́ mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pàdé mi, yé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káráyé má mú wá o. Káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káráyé má mú wá o. Who God has blessed, oh, nobody can touch, oh. Anywhere I go, anything I touch, oh. Every day I wake up, I dey thank my God, oh. Every day alive is a gift from God. Ìtàkùn tó sọpẹ́ o, ṣóun ló so elégédé. Oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ló gbé wa ró. Ẹni tó ṣiṣẹ́ o, ó ní láti.
For beautiful people. High Life music. Much respect. Chief Commander Ebenezer Obey. Sheezy. Baddest boy. Ẹ̀kọ́ mọ́lẹ̀. Káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káráyé má mú wá o. Káyé má pa wá, káyé má mú wá, káyé má pa wá, káyé má mú wá, káyé.
Ẹ káàbọ̀ padà, ìyẹn ará lé, lórí bó ṣe ń lọ náà ni lórí ìbáṣepọ̀ ìfẹ́. Báwo ló ṣe ń lọ nulẹ̀ yín? Báwo ló ṣe ń lọ lọ́dẹ̀dẹ̀ yín? A sọ fún yín pé ẹ má pa nǹkan mọ́ra, ẹ tú nǹkan tó bá ń ṣe yín, ẹ tú síta. Òun ni ò ní jẹ́ kí ìdààmú ìrònú kó pa ayé yín, á jẹ́ kí àlàáfíà kó dé bá ayé yín nígbà tẹ́ bá sọ bó ṣe ń lọ síta. A sọ̀rọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá, àǹfààní tó wà níbẹ̀, àǹfààní tó wà lórí ẹ̀rọ ayárabíàṣá ó pọ̀. A ti sọ pé oúnjẹ níwádìí, tẹ́ bá fẹ́ mọ̀ nípa oúnjẹ sísè yìí tẹ̀ mọ́ kò ní, ẹ sáré lọ sórí ẹ̀rọ ayárabíàṣá. Tẹ́ bá ti lọ síbẹ̀ pápá, wọ́n máa fún yín ní nǹkan tí ẹ fẹ́, bẹ́ẹ̀ ṣe lè ṣe, bẹ́ẹ̀ ṣe lè nǹkan tẹ́ kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣàlàyé fún yín. Àbí báwo?
Bẹ́ẹ̀ ni o, kò tiẹ̀ sí nǹkan tó wà lórí sórí gbogbo níṣe lẹ̀rọ ayárabíàṣá, kò sí nǹkan tó wá dé díẹ̀ tó rí. Mo sọ ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, mo ní ẹ̀yin tó jẹ́ wípé ẹ mú oúnjẹ sè gan, ẹ rí wípé àwọn ọkọ yín, mo sọ fún yín, ṣé àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, wọ́n nífẹ̀ẹ́ onírúurú nǹkan. Ẹ rí wípé ẹni tó bá ń fẹ́ èèyàn dúdú nísìnyí, èèyàn pupa á dédé wù ú, torí pé bọ́lọ́hún ṣe dá wọn nìyẹn. Olóyìnbó ń pè ní varieties. Wọ́n nífẹ̀ẹ́ kán máa rí oríṣiríṣi nǹkan lásìkò. Ìwọ gẹ́gẹ́ bí ìyàwó ilé tó ti mọ̀ pé tó bọ́lọ́hún ṣe dọ́kùnrin nìyẹn, wàá máa gbóríṣiríṣi oúnjẹ tí ò jẹ́ rí gan, wàá wò pé àṣọ mọ̀ nǹkan tí mo sè fún ẹ lénìí, mo fẹ́ kó o tí ẹ dán wò, wọ́n ní dán wò ni, kó wá sọ fún mi bó ṣe rí. Tó bá jẹ́ nǹkan tó nífẹ̀ẹ́ sí ni, wàá máa wò pé òkè, kí ni nǹkan tí mo tún lè ṣe? Gẹ́gẹ́ bí Dúdúyẹmí ṣe sọ, ó lè ràn yín lọ́wọ́ kí ilé yín fi tò. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀nà fún àwọn ọkùnrin, ikùn wọn yìí, wọn kì í fi ṣeré rárá rárá. Tó ò dọ̀wọ́ ẹ̀, wọ́n á ní ọlọ́bẹ̀ ló lọ́kọ ṣọkọyọ̀kọ̀, àbí ọlọ́bẹ̀ ló lọ́kọ wá nǹkan ṣe sọ́rọ̀ ààrẹ. Ẹ mo fẹ́ kẹ́ mọ̀ wípé oúnjẹ nìkan kọ́ lẹ lè kọ́ lórí ẹ̀rọ ayárabíàṣá. Ṣẹ́rí, mo máa ń tí bá ti ń gbọ́ tó máa ń sọ wípé ìyàwó ilé ni mí, ọkọ mi ní kí n má ṣiṣẹ́, ó máa ń rún mí nú. Kí ló dé? Mo fẹ́ pa ni. Mo fẹ́ ṣe make-up, fún mi lówó, á fún ẹ. Mo fẹ́ ṣe èékánná mi, fún mi lówó, á fún ẹ. Ẹ ọ̀rẹ́ mi kan ṣe patí, mo fẹ́, ṣé wàá pa ọmọkùnrin yẹn ni? Kí ló dé? Ọ̀nà dá tí òfin ní sá fún ẹ, tí òfin ní rẹ́lòmíì ń ta, tó yẹ pé ó wúlò fúnra ẹ̀, ó ṣàǹfààní fúnra ẹ̀, ó ṣàǹfààní fáwùjọ, ó wò pé léyìí ò ní pa mí.
Ayé tí a tẹ, ayé tí a wà nísìn, ayé kọ́kọ́ ṣe kíyàwó ṣe.
Tó ṣe jọ, mo fọlọ́wọ́n bá bẹ́ẹ̀, pàápàá ìwọ obìnrin tó ń wò mí yẹn, full housewife ni mí, ìyàwó lé ni mí, ọkọ mi ló ní kí n má ṣiṣẹ́. Ẹ tó bá ní kó má ṣiṣẹ́, jọ lu ọpọlọ ẹ. Má bínú o, lu ọpọlọ ẹ kó o fi wá nǹkan ṣe, fi wá nǹkan ṣe. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ mo ti máa ń sọ lórí ètò yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwa obìnrin, olùrànlọ́wọ́ la jẹ́ fọ́kọ wa o. Olùrànlọ́wọ́ ni wọ́n, kì í ṣe pé ká tún wá dákún wàhálà wọn. Yes, mo mọ̀ pọ̀pọ̀ ẹ ló ní kó má ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè rí ṣe tó jẹ́ pé o lè fún ara ẹ dókòwò fúnra rẹ látòrí ẹ̀rọ ayárabíàṣá. Àìmọye àìmọye, kò lóǹkà, kò lóǹkà rárá. Bó jẹ́ wípé irun dídì ló mọ̀ ọ́ ṣe, ó máa ń ṣe ìwọ nínú ilé ẹ yẹn, tó bá ti rọra báyàn ṣerun, yà á sórí fóònù ẹ, lórí ẹ̀rọ àgbéká ẹ, ìwọ gbé sórí ẹ̀rọ ayárabíàṣá, ẹ wá bá mi ṣerun o. Ẹni tó bá fẹ́ ṣerun, ibi àmú ń ṣe, mo lè wá bá yín ṣe nínú ilé, mo lè ṣe gbá, mo lè ṣàwo. Ohunkóhun tó bá jẹ́ wípé wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Ohunkóhun tó bá mọ̀ wípé o lè gbé ṣe, tó lè fọwọ́ ara ẹ ṣe, ìbáàjẹ́ṣẹ́ ọwọ́, kó dídán kókó tó ṣiṣẹ́ ìjọba. Tẹ bá ti gbé ẹ̀rọ àgbéká yín báyìí, tẹ́tí tẹ́ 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 tẹ́, kò sí nǹkan míì tẹ́ ń wò ju Instagram, Facebook, Twitter. Kẹ máa rojọ́ ẹlẹ́jọ́, kẹ nǹkan tójú yín ò rí, kẹ lójú yín rí. Ẹ jọ̀ọ́, ẹ fi kíní yẹn fi ṣàǹfààní fúnra yín. Tọ́kọ ẹ bá rí ẹ gan, bó jẹ́ wípé láti kọ́ wọ́n ṣe máa ń ṣe kírìmù, Para, láti kọ́ bá ṣe máa ń ṣe ọṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayára bí àṣá tó lè ṣe é láǹfààní, tó máa wò pé, "Ah, ọkọ mi ò rí nǹkan tí mo ṣe." A máa wò pé, "Ìwọ ló ṣe ń bó ló ti kọ́?" Máa wòran, mo ti ń kọ́ṣẹ́ nínú ilé tó mọ̀. Inú ẹ̀ gan máa dùn sí ẹ pé, "Ah, ọmọbìnrin yìí," olóyìnbó á ní ó wà industrious. Ah, báwo ló ṣe sáré dọ́gbọ́n kínní? Á mọ̀ pé kì í ṣe pé o fẹ́ fi gbogbo ara, o fẹ́ gbé gbogbo ara léhùn àbí adẹ dúdú yẹmí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè la lè ṣe lórí ẹ̀rọ ayárabíàṣá.
Ó di dandan. Gẹ́gẹ́ bí Adúgbalẹ̀ ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe, òun la lè kọ́ lórí ẹ̀rọ ayárabíàṣá. Ẹ má jẹ́ ká kàn gbé fóònù wa dání ká kàn máa rú kiri. Ẹ má jẹ́ ká gbé ẹ̀rọ àgbéká wa ká kàn máa gbé kiri láì ṣe àǹfààní fún wa. Ẹ lè ṣiṣẹ́ kẹ́ ìyá sórí fóònù yín gẹ́gẹ́ bí Adọ́gbadélẹ̀ ṣe sọ. Àti bẹ́ẹ̀ ẹ máa máa ta ọjà yín. Ẹ lè wà nulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gan òkè wọn ò tiẹ̀ wá ní ṣọ́ọ̀bù mọ́ nísìn. Ṣe eré ẹ̀rọ ayárabíàṣá yìí gangan, òun ní ṣọ́ọ̀bù ẹlòmíì. Pàápàá jùlọ tẹ bá tẹ fẹ́ mọ ọ̀rọ̀ tí wọ́n lè kọ sólólùfẹ́ méjì, ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ tí wọ́n lè kọ sólólùfẹ́.
It's a message.
Message.
It's a message.
Message.
Okay.
Message.
Okay, message. Okay.
Bẹ́ẹ̀ ni, ẹ yẹra lé ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ tẹ lè kọ tó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó máa dùn olólùfẹ́ méjì nínú. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀, ẹ lè wò lórí ẹ̀rọ ayárabíàṣá yín. Ẹ lè tẹ love message náà ń pè é.
Ọ̀rọ̀ ìfẹ́.
Ọ̀rọ̀ ìfẹ́. Tẹ bá wò ó débi pé tẹ bá wò ó báyìí, á fún yín nìkan tẹ fẹ́, orí yín máa máa wú. Kì í ṣe pé bóyá ẹ máa ní ọ̀rẹ́ mi gbó láyé jọ sọ fún mi, mo fẹ́ kọ message ìfẹ́ sólólùfẹ́ mi, mo fẹ́ kí ọ̀rẹ́ olólùfẹ́ mi pé à ó kú kíní lé. Tẹ bá ti wo àtẹ̀jíṣẹ́ ẹ̀rọ ayárabíàṣá yìí, gbogbo ẹ̀ ló máa gbé wá fún yín. Á tún jẹ́ kí ọkàn yín kó balẹ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, báwo ni mo ṣe lè ṣe tí gbogbo ẹ̀ á fi lọ pátápátá. Àbí ọ̀rọ̀ yìí ó pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n ó lójú bí ta máa mọ́rọ̀ délé ní. Èyí tó kù ó kù sọ́wọ́ yín, bẹ́ẹ̀ náà ṣe lè ṣe tí ẹ̀rọ ayárabíàṣá fi fún yín nìkan tí ẹ̀ ń fẹ́, tá fi ṣe àǹfààní lọ́kọ́ ti ṣe àǹfààní fẹ́mi o, mi wàá mọ̀ tẹ̀yìn.
Tó tiẹ̀ rí ètò sọ yẹn, wàá rántí pọ́jọ́ kan a wà ń bíṣẹ́, wọ́n á rí i pé olólùfẹ́ mi, adé orí mi, Àyìndé mi, ó rìnrìn àjò. Kí ni mo ṣe lọ́jọ́ kìíní àná? Bá ẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá yìí náà ni torí ẹ̀, ṣùgbọ́n èyí tèmi wá lò fídíò kọlù ni. Bá gbé síbẹ̀ pé tó olólùfẹ́ mi o, my darling, mo máa nífẹ̀ẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni, kò sí àrà tí mi ò dá lórí fídíò kọlù táwọn wí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà làwọn náà ń dàpárá níbi tán wà. Ìyẹn túmọ̀ sí wípé pẹ̀lú bá a ṣe jìnnà síra wa tó, ẹ̀rọ ayárabíàṣá ó ṣe wá láǹfààní lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé ó dàbẹ́ nípa wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, à ń bára wa dọ̀wẹ́kẹ̀. Ìyẹn mo fi kí ẹ lẹ́yìn fún nǹkan tó o sọ. Àti pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló tiẹ̀ wà lórí ẹ̀rọ ayárabíàṣá tá a mọ̀ nísìnyí tó jẹ́ wípé ó wà lórí àtẹ̀jíṣẹ́ gan. Àwọn oríṣiríṣi àrà ẹ̀ẹ́kà dédé rí, ó lè jẹ́ bí ológbò tó ń gbó, tó ń ṣe love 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 love. Ẹ̀yìn olóyìnbó wọ́n lè ní emoji, àbí mi ò mọrúkọ tó ń pè báyìí, ó wà lórí ẹ̀rọ ayárabíàṣá lóríṣiríṣi. Àwọn they call it love gestures, àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa ọkọ ẹ̀ àwò báyìí ní ọmọbìnrin ṣá kò sára tí ó sì lọ́wọ́ ẹ̀. Ìyàwó àwò pé, "Ah ah, ọkọ mi ò tiẹ̀ gbàgbé mi, ọmọkùnrin yìí, ara oríṣiríṣi ló wà lọ́wọ́ ẹ̀." Ẹ kàn máa ẹ máa dánú ara yín dùn. Ẹ má jìnnà síra yín. Ẹ lè jìnnà síra yín pẹ̀lú ibi tẹ́ ẹ wà o, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá, ẹ jìnnà síra yín rárá. Ẹ àti pàápàá jùlọ o, mo ti máa ń jẹ́ kó yé wa lọ́pọ̀lọpọ̀ ọgbà, ẹ̀rọ ayárabíàṣá ò kì í ṣọkọ yín o, kì í sì í ṣe ìyàwó yín. Tẹ́ bá ti jọ wà pọ̀ báyìí, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ẹlòmíì àwa gbé ìgbà yẹn ló máa gbẹ̀rọ àgbéká yẹn síwájú. "Honey, mo ń bọ̀, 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 mo ti fẹ́ ṣetán, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, sweetheart, mo ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìwọ ni mo ti ń bá sọ̀rọ̀ látẹ̀ nǹkan." Mo ní mò ń bọ̀. Ah, sórí àwọn tí mò ń bá chat yìí, àwọn tí mò ń bá sọ̀rọ̀ yìí, ah, ó ti pẹ́ tán ti ń bá mi sọ̀rọ̀ tí mi ò ti dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó kù díẹ̀ káàtó. Àwọn ìwà bẹ́ẹ̀ yẹn ó máa ń fa ìpínyà ni, ó máa máa fa àyè, ó máa máa fi àyè díẹ̀díẹ̀ sílẹ̀ láàrin. Nígbà tó bá ti pẹ́ tẹ́ni yẹn ti ń bẹ̀ ẹ́ pé kó fóun láyè, òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó ò dá lóhùn, á lọ sùn ni.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹ̀rọ ayárabíàṣá kó wá gbapò ìyàwó lọ́dọ̀ wa àbí kó gbapò ọkọ nínú ayé wa. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti jọ wà pọ̀, ẹ fúnra yín láyè. Ẹ fúnra yín láyè. Mo tiẹ̀ mọ ọkọ kan tó jẹ́ wípé tán bá ti jọ wà pọ̀ báyìí, ó máa pa fóònù ẹ̀ ní, á pa ẹ̀rọ àgbéká ẹ̀, kò ní gbé, torí a ní àsìkò ìyàwó òun, àsìkò ìyàwó òun ni, òun ò fẹ́ kẹ́nì kankan kó bá lò ó. Ìyẹn túmọ̀ sí wípé ẹ ní láti fúnra yín láyè díẹ̀ díẹ̀. Ẹ̀rọ ayárabíàṣá kọ́ ni gbogbo nǹkan. Ẹ fúnra yín láyè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Àti pàápàá jùlọ nínú ayé àwọn ọmọ wa, mo rí wípé àwọn ọmọ wa, ọmọ á ní, "Mọ́mi, kí ló fẹ́ sọ? Mò ń gbọ́, mò ń gbọ́, mò ń gbọ́." Rí pé mò ń ṣe nǹkan bí, mò ń ṣe nǹkan bí, kò dẹ̀ sí nǹkan méjì tó ń ṣe. Òun rẹ̀ jẹ́ lọ́jọ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. Ó lè jẹ́ ẹjọ́ ọkọ ẹ̀ ló ń fi sun àwọn ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé ọmọdé ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, "Mọ́mi, dádì." Irọ́ o, àsìkò gbà yẹn, ẹ̀rọ ayárabíàṣá gangan ló ń bá sọ̀rọ̀. Ẹ̀ ń pínra yín níyà pẹ̀lú àwọn ọmọ yín àtolólùfẹ́ yín ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Ẹ má jẹ́ kí eléyìí fa jàǹbá nínú ìgbéyàwó yín láàárín ẹ̀yin àtàwọn ọmọ yín. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rọ̀ yín ni. Lágbára Ọlọ́run, láṣẹ àláùràbí, ilé wa ò ní dilé onílé o, ọmọ wa ò ní dọmọ ọlọ́mọ. A dẹ̀ ní fọwọ́ ara wa kó nǹkan jọ, ká tún fọwọ́ ara wa túká o. Bẹ́ẹ̀ ni, lágbára àláùràbí, àní fojú sunkún ẹnìkọ̀ọ̀kan nínú àwọn ọmọ wa, àní fojú sunkún ọmọ láàárọ̀ ọjọ́ ayé wa, àní fojú sunkún ọkọ, ọkọ náà ò sì ní fojú sunkún ìyàwó ẹ̀ láàárọ̀ ọjọ́ ayé. Bẹ́ẹ̀ ni, ẹ bára yín pẹ́pẹ́pẹ́ títí dọjọ́ alẹ́ ni. Ẹ wò ó, kò jẹ́ bó ṣe jẹ́ lórí ètò Bó Ṣe Ń Lọ lórí ìbáṣepọ̀ ìfẹ́. Gbogbo yín lẹ mọ̀ wípé lórí ètò yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ọ̀pọ̀lọpọ̀ abala ló wà. Abala yìí táwa fẹ́ wọ̀ yìí ní kánmọ́kánmọ́, abala ọlọ́gbọ́n ni. Ṣé wàá rí lábala ọlọ́gbọ́n yìí, ẹ ti mọ̀ pé tá bá ti sọ àkọ́sọ bẹ́ẹ̀ ni, ó wá kù sí lọ́wọ́. Ẹ̀ mọ̀ pé ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n, ọgbọ́n àwọn èèyàn tó ti wà ṣáájú wa, àwọn tó jẹ́ wípé wọ́n wò ó pé àbọ̀rọ̀ ilé ayé ṣe rí leléyìí, tẹ bá lè ṣe báyìí, bó ṣe máa rí, á ràn yín lọ́wọ́, á wúlò fún yín. A máa ń yá ọ̀rọ̀ wọn ni ká máa fi ṣíra wa létí. Ṣe rí ọ̀rọ̀ ta ní fún abala ọlọ́gbọ́n tèní? Ó ní ìfẹ́ òtítọ́ kò ní wípé ọjọ́ kan báyìí ló máa bàjẹ́ àbọ́jọ́ kan ló máa tán. Lólóyìnbó, olóyìnbó ní true love does not have expiring date. Mo nífẹ̀ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sífẹ̀ẹ́ lọ́kàn mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣèwádìí ìfẹ́ yẹn, ẹ ṣèwádìí ẹ̀. Wọ́n ní ìfẹ́ òtítọ́ kò kí ń ní, kò ń lọ́jọ́ tó máa parí, kò lópin rárá rárá rárá. Ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ ẹ, wọ́n ní ọgbọ́n díẹ̀ ni àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí.
Tó bá dénú ẹ̀,
tó bá dénú ẹ̀ àdòdìdì. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, ilé wa ò ní túká. Ẹ láǹfààní láti polówó ọjà lórí Orísun. Mo ti máa ń sọ fún yín, olóríire pàdé olóríire ni, olóríire á wá di raise to power two, àwa tàn á tàn mọ́lẹ̀ sí gbogbo àgbáyé tó máa wò ó pé á kí ló ń ṣẹlẹ̀. Ó láǹfààní láti darapọ̀ mọ́ wa, kẹ́ jẹ́ kí ìmọ́lẹ̀ yẹn tàn sọ́jà yín, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bò yín wọ̀tùwọ̀tù. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ láǹfààní náà, Orísun Estate, mo fẹ́ donílé, mo fẹ́ donílẹ̀, a tún níyẹn náà lórísun, a lè ràn yín lọ́wọ́. Ẹ má dẹ̀ wá rò pé èló mo ní tí mo fẹ́ fi donílé, èló mo ní tí mo fẹ́ fi ralẹ̀. Ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Kò síṣẹ́ tó o ṣe, kò síṣẹ́ tó o fẹ́ máa ṣe tó jẹ́ pé tọ́rọ́ kọ́bọ̀, tó bá ṣàtì ní tọ́rọ́ kọ́bọ̀, ìwọ máa bọ̀ lórísun Estate. Díẹ̀díẹ̀ ló máa máa san, kò sí pé wọ́n máa fi ní ẹ́ lára rárá, wàá san díẹ̀díẹ̀ tí tó máa fi san tán ni. Kò dẹ̀ síbi tó lè rílẹ̀ sí títí dàbújá, dé Ifọ̀, dé Ìkòròdú, dé Lẹ́kí, Ìbẹ̀jú Lẹ́kí, kò síbi tílẹ̀ ò sí fún ẹ láti jàǹfààní. Ó yẹ tara ṣàṣà kó máa bọ̀ lórísun, kí wọn náà wà donílẹ̀, kó do onílé lórí, kó dẹ̀ dolórí ire èèyàn, kó di landlord, kó di landlady. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́ o, iná ò ní tánwọ́ wa láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà ni ẹ dẹ̀ láǹfààní láti wo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí www.youtube.com/OrisunTV. Again, www.youtube.com/OrisunTV. Lórí Facebook náà, www.facebook.com/OrisunTV.
Lágbára Ọlọ́run, ẹ̀ ire àtayọ̀ àtàláfíà la máa fi pàdé. Fún polówó ọjà, ẹ pè mí lórí 070877909, 07087790999, 07087790999. Ẹ mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ire, ayọ̀ àti àlàáfíà la ó máa fi pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ pẹ̀lú ẹ̀mí ọmọ yín Tèmilolúwa Ẹ̀sán tí gbogbo yín mọ̀ sí Àdọ́gbadélẹ̀. Ẹ̀ ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ayọ̀. Ó dàbọ̀.
Bàbá lọ́jà, ìyá lọ́jà, gbogbo ọjà tẹ́ bá ń tà, ẹ tètè darapọ̀ máwọn olóríire, torí olórísun lórí Orísun olóríire ni wá. Kò sẹ́ni tá a bá dòwò pọ̀ tó ń pàdánù. Èrè lọ́lọ́jà ń jẹ, èrè lẹ́wọ̀n máa jẹ nínú ọjà yín. Ẹ ò ní fi ọjà lọ́jà ṣe ọjà. Ohun tá a bá ń dáwọ́lé a máa yọrí sí rere. Ẹ tẹ̀lé wa lórí Twitter, bẹ́ẹ̀ ni lórí Instagram, a wà níbẹ̀. Gbogbo tẹ́ bá fẹ́ wò ńbẹ̀, fẹ́ bá wa sọ̀rọ̀ ní nípa gbogbo nǹkan tẹ́ bá fẹ́ tà, ẹ tẹ̀lé wa níbẹ̀. A wà nílé fún yín. Ẹ ṣáà ti mọ̀, tó bá fẹ́ polówó ọjà yín, ẹ pè mí, èmi ọmọ yín, lórí 08160053451. Lẹ́ẹ̀kan sí, 08160053451. A ó fayọ̀ pàdé tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Èmi ọmọ yín Dúdú Yẹmí, ẹ ṣáà mọ̀, Pópóọlá Olúwafẹ́mi, ọmọ tí kò wẹ̀ tó ń dán. A ó fìrè pàdé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.